Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Àní ká ṣáà máa dúpẹ́. In fact, ẹ bá mi kí Olóyè Sunday Ìgbòho kú oríire. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ pé ó ti pẹ́ táwa ti ń pariwo "no going back". Ó ní nǹkan tí àwa rí, a rí ìdánilójú wípé ibi tá à ń lọ yìí o, ọ̀nà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, pé ibi tá à ń lọ yìí, ọ̀nà wà ń bẹ̀. Àwọn olóyìnbó máa ní, "Who Jah bless, let no man curse." Bẹ́ẹ̀ ni, ẹni tí Elédùmarè ti bùkún fún, kò sẹ́nikẹ́ni tó lè ṣẹ́ èpè tó máa ràn. Ah, ó mà ṣe o. Gbogbo tí Ìbà Gani Adams tó ń pariwo, ẹ̀yin náà ṣe ń gbọ́ bóyá ń lọ. At the end of the day, kò sí option fún wọn mọ́. Wọ́n ti wá rí wípé ẹni yìí kò ń ṣe ẹgbẹ́ àwọn. Olóyè Sunday Igboho ni ẹni tí Elédùmarè gbé jáde. Tálẹ́ni náà tó lè dánrú ẹ̀ wò wípé òun fẹ́ ṣe bí Jésù? Ẹ̀ẹ́dọ́ Olóyè Sunday Igboho kò tíì jáde tán pé ẹ wò mo, ẹ pa mí, ẹ mo fẹ́ ṣẹ̀ ẹ, but ẹ pa mí fún gbogbo ẹ̀ṣẹ̀ táwọn èèyàn ṣẹ̀. Olóyè Sunday Igboho lè má tí nìkan pa òun, ṣùgbọ́n Olóyè Sunday Igboho ó ti ṣe nǹkan tó súnmọ́ nǹkan tí Jésù ṣe. Àbí kí wọ́n lọ sílé èèyàn kan fẹ́ lọ pa mọ́lé tí kò bá ṣe ọwọ́ Ọlọ́run ẹ, nítorí pé ó ń jà fún orílẹ̀-èdè Yorùbá. Abẹ́ ẹ̀ gbọ́, kí wọ́n lọ sí ilé èèyàn kan pa ẹ̀gbọ́n ẹ̀, kan pa ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ẹ̀, síbẹ̀ ó tún yẹn ń pariwo pé no going back náà ṣe ni. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni ẹ fẹ́ fi wé àwọn èèyàn lásán tó jẹ́ pé àtẹnujẹ ni gbogbo nǹkan tó ń lépa? Ìdí rèé tó fi jẹ́ wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ìwọ gan ò gbọ́dọ̀ ṣẹ́ ní bẹ́ẹ̀, nítorí pé tó o bá dán wò, wàá dán tán. Ó láwọn tí wọ́n ti dán wò tí wọ́n dẹ̀ ti wá dán tán báyìí. Ó ní ìròyìn kan tó dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí. Ah, ọmọ Yorùbá, àní ká máa dúpẹ́. Àṣegbé kan ò sí, bẹ́ẹ̀ ni àṣepamọ́ ló wà. Lọ́wọ́ yìí, ó ní ọ̀gbẹ́ni kan tí àṣírí ẹ̀ ti tú lára àwọn tó jẹ́ wípé wọ́n pàdé àpòpọ̀ tí àwọn Fúlàní tí wọ́n gbowó fún láti lọ báyé Olóyè Sunday Igboho jẹ́. Ìwọ tó bá ń gbọ́ bó ṣe ń lọ, wàá ti rántí, wàá ti gbọ́ tí Pásítọ̀ Tibẹ̀tán ó ní pé èèyàn kan tó ń play snooker pẹ̀lú Olóyè Sunday Igboho, wọ́n jọ ń play table tennis nínú compound, òun gangan ni wọ́n lò tí ó ń dárúkọ. Tẹ́ bá gbà báyìí, ẹ máa rí bí báyìí, ẹ bá gùnkè yàrá ẹ̀ níbẹ̀ yẹn, nǹkan tó máa ń ṣe rèé. Ó lè ṣe ń gbọ́ṣẹ́ àwọn ọmọ Yorùbá nìyẹn o, àwọn agbẹ̀yìn bẹ́bọjẹ́. Lọ́wọ́ yìí, àṣírí ìkànnù wọn ti wá tú báyìí. Pẹ̀lú ròyìn tó ń dé bọ́ alákòókò ọ̀wọ̀ yìí, wọ́n ní pé ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run òun ni arákùnrin yìí wà bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, látàrí wípé ó gba owó láti ṣe Olóyè Sunday Igboho pa, ẹni tí wọ́n jọ ń jẹ tán jọ ń mu. Pẹ̀lú àwọn ìròyìn kankan tá a ti ẹ̀ gbọ́, wọ́n ní pé ẹni yìí, kó tó lè di èèyàn lénìí tó jẹ́ wípé àwọn èèyàn ti ẹ̀ ń rí tó ń rí mọ́ àwọn èèyàn lára, Olóyè Sunday Igboho ló ṣe gbogbo àwọn iṣẹ́ yẹn tí bàbá tẹ́ lọ́rùn. Kò sí nǹkan tó fẹ́ tí wọn ò gbé fún. Láìpẹ́ láì jìnnà, a máa gbé àwòrán ẹni yìí jáde. Bẹ́ẹ̀ ni, àṣírí àwọn ẹlẹ́ṣẹ̀ ó máa túbọ̀ máa tú ni. Pẹ̀lú ìròyìn tó ń débọ̀ alákòókò ọ̀wọ́, wọ́n ní pé lẹ́yìn tí ọ̀gbẹ́ni tí ó gba owó, kò ṣe owó kékeré ló gbà ó, kéèyàn gba bíi ₦150 million. Wọ́n tún ló tẹ̀ tún gbà àwọn kọ̀ọ̀kan lẹ́yìn yẹn. Allegedly, bí gbogbo ẹ ṣe ń lọ, bó ṣe ń ṣẹlẹ̀ la ṣe ń jẹ́ kí ẹ máa mọ̀. Láìpẹ́ láì jìnnà, àwòrán ẹ̀ máa jáde. Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ kú oríire. Àwa ti sọ láti ilẹ̀, níbikíbi tó bá wà, nǹkan kí nǹkan tó bá ń ṣe, ọ̀gbẹ́ni, máa ṣe rere o, nítorí wípé ire ló pé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ire ló pé. Nígbà tí ọ̀gbẹ́ni yìí tí ó ń gba owó tó fẹ́ betray Olóyè Sunday Igboho ń gbà yẹn, òun ò rò lọ sẹ́yìn, ó kàn rò lọ síwájú, kò rò lọ sẹ́yìn pé ah, tó bá lọ yíwọ́ ńkọ́, tó bá lọ yíwọ́ ńkọ́? Gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ, wọ́n ní ọ̀gbẹ́ni yìí pẹ̀lú àwọn ọmọ ẹ̀, gbogbo wọn, wọ́n wà ní inú Ọgbà ẹ̀wọ̀n bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn tí a gbọ́ tó dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, wọ́n fi yé wa wípé pé àwọn arábí yìí, ọ̀gbẹ́ni yìí àti àwọn ọmọ ẹ̀ bíi márùn-ún, gbogbo wọn ni wọ́n ṣe àìsàn tó fi jẹ́ wípé obìnrin kan tẹ̀ tún wà láàárín wọn, ìyẹn àìsàn yẹn ò tètè mú yẹn. Wọ́n ní ìyẹn gan ló lọ ń ra oògùn fún wọn ní gbogbo time tó fi wà ní hospital. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní wọ́n tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n rò bí eré bí eré ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn kan máa lọ ra oògùn lọ́dọ̀ chemist ni. Wọ́n ra èkéní, wọ́n ra ẹlẹ́ẹ̀kejì, wọ́n ra ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ra ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n tún lulẹ̀ ní o. Gẹ́gẹ́ bí ìròyìn náà tó bí wa, wọ́n túbọ̀ ń lulẹ̀ sí, wọ́n wò pé ah, eléyìí ó ti kọjá ọ̀rọ̀ hospital, ó ti kọjá ọ̀rọ̀ chemist, pé ó di dandan báyìí o káwọn tún wá ti ọwọ́ hospital bọ̀. Ká tó wí ká tó fọ̀, wọ́n ní wọ́n gbé wọn lọ sí hospital. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, láìpẹ́ láì jìnnà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa rí àwòrán àwọn ará bíi. Bẹ́ẹ̀ ni, ẹ máa rí àwọn àwòrán àwọn ará bíi. Wọ́n yìí ń jẹ́ ká mọ̀ wípé òkè ẹ ìbò wọn láṣìírí díẹ̀. Ó ti pariwo jáde, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ olóyè Sunday Ìgbòho. Ó ti yíwọ́, ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ, ó ti yíwọ́. Gbogbo àwọn ọmọ ẹ̀, wọ́n ní pé ibi tí wọ́n ṣe àìsàn dé, ó tó àkókò kan, àwọn ọmọ ẹ̀ bíi méjì, wọ́n ṣàgbà ìtọ́jú tí wọ́n wà òkè díẹ̀. Ká tó wí ká tó fọ̀, wọ́n sá lọ sí ìlú Libya. Lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀, wọ́n ní ìlú Libya tó wà, wọ́n ń ṣẹ̀wọ̀n lọ́hùn ni nítorí wípé wọ́n ti wá lọ ṣe ẹ̀ṣẹ̀ kan tó jẹ́ pé wọ́n ò lè bọ́ nínú ẹ̀ mọ́ ní àwọn ìjọba Libya ó mú wọn mọ́lẹ̀. Ẹ̀yin náà máa wòran tó máa sá kiri lẹ́yìn tí wọ́n ti ṣiṣẹ́ ibi. Lọ́wọ́ yìí, ọ̀gbẹ́ni yìí, bó ṣe ń rù ló ṣe ń gbẹ pẹ̀lú ròyìn tó ń dé bá alákòókò ọ̀wọ̀ yìí. Ah, ó mà ṣe o. Ọmọ Adéyẹmọ ò ṣeé ṣẹ́ ẹ, ẹni tó ẹni nínú rẹ̀ ò ṣeé ṣẹ́ ẹ. Ìwọ tó jẹ́ wípé ìkà ìkà ló ṣàfẹ́ máa ṣe nítorí àtẹnujẹ, nítorí owó, àbí owó náà sìn wọ́n ní gbogbo owó tó gbà náà òun lọ́ fi lọ́ ná nílé àìsàn. Bẹ́ẹ̀ ni wọ́n ná lórí àìsàn ni wọ́n lọ nílé ìwòsàn. Gbogbo owó tó gbà kò rówó náà fi ṣe nǹkan gidi. Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ. Ọmọ Yorùbá, àwa ti wí àti sọ títí tí ìwọ tó bá lọ believe wípé ọmọ Adéyẹmọ ló fẹ́ máa fi ṣeré, lẹ́ni tó jẹ́ wípé onínúure ni, lẹ́ni tó jẹ́ wípé kò tiẹ̀ kò gbéraga. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé ah, so bọ̀bọ́ yìí ló ní gbogbo àwọn property yìí, bọ̀bọ́ yìí ló ní gbogbo àwọn ilé yìí, bọ̀bọ́ iṣẹ́ wo ló wá ń ṣe? Wọ́n dẹ̀ ní kò kàwé, dey play ní ọ̀rọ̀ ẹ. Ṣé wọ́n sọ fún ẹ pé nàbà ètò kàwé ni? Àmọye àwọn tí wọ́n kàwé tí wọ́n ń ṣàgolo. Àní tẹ́lẹ̀dùmarè bá ti gbà fún ẹ, kó máa dúpẹ́ tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tí Elédùmarè bá gbà fún ẹ, ìwọ ṣáà máa dúpẹ́ tiẹ̀. Lọ́wọ́ ta ṣe ń sọ̀rọ̀ yìí, olóyè Sunday Igboho tuntun borí àwọn ọ̀tá o. Wọ́n pọ̀, àkóso òun nìkan o. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni yìí, ó ti ní kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n bá òun bẹ olóyè Sunday Igboho, kí wọ́n bá òun bẹ gbogbo orí àwọn tí òun ti ṣẹ̀, kán bá òun bẹ Àdọ̀gán, kán bá òun bẹ àáfàá. Tẹ́ bá gbọ́ láìpẹ́ ni àwọn ọmọ Yorùbá jáde tán ní pé anybody tó bá ní pé kí a bẹ olóyè Sunday Igboho, tó bá ti lè lọ bá wa jí àáfàá àti Àdògán, tó bá ti lè jí wọn padà, why not, a máa bẹ̀. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kí ni ẹ wá já síbà? Ó fi túmọ̀ sí wípé àwọn ọmọ Yorùbá ò fẹ́ gbọ́ kankan. Ó fi túmọ̀ sí wípé ayé ẹ tiẹ̀ bọ́ tiẹ̀ bọ́. Àwa tá à ń pariwo no going back lórí Yorùbá Nation, ó nídìí nítorí pé a ti rí green light. Ṣẹ́yìn náà rí ṣùgbọ́n ọmọ Adéyẹmọ ló ń wọlé tó ń lọ, tó ń wọlé tó ń lọ ń sìn. Buhari ti bá tiẹ̀ lọ. Ó ní nǹkan tí prophet Tibetan sọ, ó ní ṣèbí ńgbà yẹn Buhari ó ní kán lọ pa olóyè Sunday Igboho, kán lọ pa mọ́lé ní oṣù July, July 1st, ọjọ́ burúkú. At the end of the day, kí ló wá ṣẹlẹ̀? The same Buhari yìí náà, July náà mà ló pàpà kú. Kí la wá ń gbégbin? Ó mà ti lọ, olóyè Sunday Igboho yìí wà láyé. A ní ìwọ tó o bá ń ṣe rere, máa ṣe lọ. Ìwọ tó bá jẹ́ pé burúkú ló fẹ́ máa ṣe, máa ṣe lọ. Ẹ̀san ń bọ̀, oníkálukú á kéré rẹ̀ délé.
Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ̀yán yẹn wá àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ́nà wò, ẹni tó bá lámà bọ̀ òun là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.